Kí gbogbo ojú tó ń wà kárí ayé ní lóko àti lẹ́yìn odi àti gbogbo ibi tí àtẹ̀gùn ojú tó lè fẹ́ dé. A tún ti wà lọ́dọ̀ bàbá wa lónìí, bàbá wa òjíṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ tìjọ God Liveth Ministry. Ọ̀dọ̀ wọn náà láti wà lénìí. Orí òkè náà yìí wà, orí òkè 71 days, níbi tí àdúrà àti ààwẹ̀ ti ń lọ lọ́wọ́. Ṣùgbọ́n àká wọn náà ni so that kí gbogbo wa ká lè bá jàǹfààní, ká lè bá jẹ nínú ọlá àti oore tí Ọlọ́run fẹ́ jù kalẹ̀ fún gbogbo wa. Ẹ bá kan ìbílẹ̀ àbí kẹfìlì nìkan láti gbọ́ ọ̀rọ̀ látẹnu wòlíì Ọlọ́run alààyè Prophet Michael Ọlọ́runbẹ tìjọ God Liveth Ministry tó wà ní Alágbolé, tó wà ní Àgbàdo Crossing ní ìpínlẹ̀ Ògùn, ó ti bọ́ sí ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ ni bàbá, ẹ bá kí àwọn ojú tó ń wà.
Mo kí gbogbo ẹni tí ó ń wò mí nínú ojúgbé ojú tó lé. Mo gbàdúrà fún yín ní orúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run, àánú àtòkè wá kó bá ayé yín, kí ara kó bẹ̀rẹ̀ sí dẹ̀yìn bẹ́ẹ̀ tí ń gbọ́ mi, nítorí pé a fún mi lórí ọ̀fẹ́ àti àánú Ọlọ́run láti pàṣẹ. Àṣẹ ọ̀rọ̀ dẹ̀ ti jáde, àṣẹ dẹ̀ tẹ̀lé. Àṣẹ tó tẹ̀lé náà ni pé bó ti ń wò mí, wàá rí ojú rẹ Ọlọ́run àti tènìyàn. Orúkọ mi ni Prophet Dr. Michael Ọlọ́runbẹ Àkàndé Olódùmarè ti ìjọ olùdásílẹ̀ ìjọ God Liveth Ministry tí ó wà ní Àgbàdo. Ṣùgbọ́n lọ́tẹ̀ yà gun orí òkè yẹn sí Àgbàdo ní ọ̀hún yẹn nítorí ojú ọ̀nà yẹn, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí orí òkè tí mo gùn January, February, March. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ dààmú, àsìkò òjò la wà yìí, ojú ọ̀nà yẹn ó ti burú jù. Kọ́lọ́run kó bá wa ran àwọn ìjọba lọ́wọ́, kán bá wa ṣe àtúnṣe bẹ̀. Ẹ rí, so nítorí ẹ̀ ilé ni mo gun orí òkè yẹn sí. Níbikíbi tó bá ti ń bọ̀, ìwọ tó ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ ti mọ̀ pé tí máa ń gorí òkè lásìkò yìí, tó bá dábúlẹ̀ Ẹ̀gbá, wọ mọ́tò tó ń lọ sí Agbélé kalẹ̀. Tó bá dé Agbélé kalẹ̀, kàn gbọ́kadà tó ń lọ sí nọ́mbà 24 Rẹ̀mí Ọlágúnjú ní Agbélé kalẹ̀ ń bí. Ẹ rí, o lè pe nọ́mbà mi yìí: 07036038757, 07036038757 àti 071 09135642057. Ní òní, mo fẹ́ kí n ṣí wa ní etí púpọ̀. Mo kọ́kọ́ fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn iṣẹ́ ribiribi tí Ọlọ́run ń ṣe ní inú orí òkè àwẹ̀ yìí. A ti wà lórí òkè àwẹ̀ yìí tó jọ́ mẹ́ta, ní ẹ̀sìn máa fẹ́ tó 27 days tí a ti wà ní orí òkè àwẹ̀ yìí, tí a ti ń gbàdúrà fáwọn èèyàn. Mo dẹ̀ dúpẹ́. Ẹ̀rí bó bá wo gbogbo magazine tó ń àwọn àtẹ̀jáde ìwé ní Èkó yìí àbí ní Nàìjíríà yìí lọ́wọ́lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ inú ìwé yẹn mo wà tí àwọn ẹ̀rí kún bẹ́ẹ̀ táwọn èèyàn jẹ́rìí sí agbára lọ. Ìwọ ló kàn, ìwọ lè rí kàn, ìwọ ló wọn ayọ̀ kàn. Nítorí ẹ̀ o ò ní jókòó, o máa dìde. Ẹ̀rí, mo dẹ̀ fẹ́ sí fásitì sọ fún wa pé a kú fojúsọ́nà ìsọjí ọlọ́sẹ̀ 7 èyí tí ó ń bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tá a máa ṣe nílùú Èkó. Àti ìmọ̀ pàtó ibi tí a ó ti ṣe ìsọjí yìí. Àkọ́kọ́ wò bóyá Blue Roof ní LTV, bóyá ní MITV, bó lè jẹ́ Agége Stadium. Àti fi àdàgbà ètò yẹn síbì kan, ṣùgbọ́n a mọ̀ pé ìsọjí yìí máa bẹ̀rẹ̀ nígbà tí Ọlọ́run bá pè. A ní ìdí òṣìṣẹ́ bíi 300 òṣìṣẹ́, 300 people. A ní ìdí òṣìṣẹ́. Ìwọ tó bá jẹ́ pọ́mọ Ọlọ́run tó ṣetán láti darapọ̀ mọ́ wa àbí tó fẹ́ gbà nímọ̀ràn, a dẹ̀ nídìí ìrànlọ́wọ́. Ẹ̀rí, Ọlọ́run sọ fún mi pé kí n gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ bá ràn wá lọ́wọ́, àwọn tó ti ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Ẹ̀rí, a nídìí owó púpọ̀. Gbogbo tẹ́lì, gbogbo rédíò, kò ń ṣe ojútẹ́lẹ̀ nìkan ló máa gbé, kò dẹ̀ ń ṣe pépà nìkan. A nídìí ìrànlọ́wọ́. Ìwọ tó bá jẹ́ pé ṣoore ṣoore onínú dídùn ọlọ́rẹ̀, a fẹ́ kó dá sí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀rí, èmi sọ fún ẹ pé ìdá itọ́ kì í dá orí ahọ́n, ìdá owó ò ní dá ẹ. Bẹ́ẹ̀ ni agara kì í dá Ọlọ́run kó má jẹ́ kí ọjọ́ kó là. Agara owó ò ní dá ẹ láyé ẹ. Ẹ̀rí, gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run bá lò fún wa tí ó máa ràn wá lọ́wọ́. So tó bá jẹ́ ọmọ Ọlọ́run tó já láàánú, darapọ̀ mọ́. Àní àwọn òṣìṣẹ́ náà dẹ̀ ní tó bá ti tásìkò, a máa pe gbogbo òṣìṣẹ́ kan. Nọ́mbà mi Kàn text address ẹ, kó dẹ̀ sọ pé o ti gbà láti jẹ́ kan ní òṣìṣẹ́. Address ẹ, orúkọ ẹ, ibi tó ti ń ṣiṣẹ́, nǹkan tá a nídìí náà nìyẹn. So tó bá yá, à text ẹ padà, à ṣe tá a ti máa ṣe meeting, à sọ fún ẹ. So wà wá oní title sí aṣọ tá a máa fi ṣèsọjí yẹn, ìtàn ya àwòrán Jésù àti mi sí tí a máa fi ṣèsọjí yẹn, àti fìlà kan gẹ́gẹ́ bí òṣìṣẹ́. 300 òṣìṣẹ́ la nídìí. Ẹ̀rí usher, welcomer, àwọn òṣìṣẹ́ ṣá nílé Ọlọ́run. Nígbà tá a bá ti ṣe meeting, ibi tó bá belong sí, ibi tó good sí, wọ́n á sọ. Ní òní, mo fẹ́ sọ̀rọ̀ lórí orílẹ̀-èdè. Kí ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ máa ti ń jáde tó dẹ̀ pé ó máa ń wá sí ìmúṣẹ. Mo sọ̀rọ̀ nípa Ebola nígbà yẹn, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ náà mo dẹ̀ sọ̀rọ̀ nípa COVID-19 yìí tí on the first. Ẹ rí gbogbo àwọn tó wà ní crusade on the first tá a máa ń ṣe Christian carnival, gbogbo wọn náà mọ̀ bí ó ṣe rí. Ẹ rí agbára yẹn pọ̀ tó the extent tẹ́ pé wọ́n press mi nígbà náà. Ẹ rí, ṣùgbọ́n Ọlọ́run sọ jáde wípé odidi àrùn kan máa jáde nílùú òkèèrè láti ìlú òyìnbó, wípé àrùn tó dẹ̀ máa jáde yìí, ó máa máa wúyàn kọ́, ó máa máa ṣe ní bí ibà máa rẹ̀ yàn, wípé akọ ibà ni, ṣùgbọ́n ránran jáde ni. Ẹ̀rí, ṣùgbọ́n ká má mẹ́nu lọ gbogbo bẹ̀ yẹn lóyún lọ́tẹ̀ yìí. Ẹ̀rí, ìṣòwò ńlá àgbáyé òun ló dá gbogbo èèyàn lágara, tó dá wọn lágara yẹn. Ṣùgbọ́n ká fi ọ̀rọ̀, ká fi ẹnu sílẹ̀ kó nínú gbogbo yẹn. Ṣùgbọ́n Ọlọ́run ti sọ kó tó di pé ó jáde ní oṣù March. Ẹ lọ́tẹ̀ yìí, mo fẹ́ sọ fún yín nípa Nàìjíríà. Nàìjíríà máa dáa, Nàìjíríà ò dẹ̀ lè pín. Dárò akátá búlì style ma ṣíra. Ọlọ́run sọ fún mi pé kí n sọ fún gbogbo ọmọ Nàìjíríà, n tó sọnù òun la máa wá rí. Nàìjíríà ò lè pín. Nítorí ẹ̀ dáa ká máa béèrè kí wọ́n má bàa ṣìnà. Nàìjíríà ò lè pín. Ẹ jẹ́ ká wà níṣọ̀kan. Ìfẹ́ ló sọnù lórílẹ̀‐èdè yìí, ìrẹ́jẹ ló wà títí dìsín. Ẹ̀mí ìrẹ́jẹ ò tí ì kúrò, ẹ̀mí Ọlọ́run rẹ̀ tí wà lórí ìjọba. Nǹkan tó jẹ́ ohun àkọ́kọ́ ni pé obìnrin ló sọ orúkọ Nàìjíríà. Lọ́jọ́ iwájú, ẹni tó máa tún Nàìjíríà ṣe máa yí orúkọ Nàìjíríà padà. Ọkùnrin ló sì máa sọ orúkọ Nàìjíríà. Nàìjíríà ò ń ṣe obìnrin, ọkùnrin ní Nàìjíríà fúnra rẹ̀, ṣùgbọ́n obìnrin ló sọ orúkọ Nàìjíríà ní Nàìjíríà. Ẹ̀rí, ìjọba ṣe àpapọ̀ sì máa kúrò ní Àbújá. Èkó ni, omi ní Nàìjíríà, omi ní ọkùnrin dẹ̀ ni, olórí dẹ̀ ni. Ẹ̀rí, ṣùgbọ́n ní ìjọba tá à ń lò láwọ̀ yìí, ìjọba àpáta là ń lò, iná, iná là ń lò lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n iná máa tó kúrò. Ẹ̀rí pé mo ti gbé jáde ní gbogbo bí ọ̀sẹ̀ bíi 2 3 sẹ́yìn. Ẹ̀rí gbogbo pépà tí mo gbé ọ̀rọ̀ náà jáde sí pé iná là ń lò lọ́wọ́lọ́wọ́ yìí, omi ló dẹ̀ máa ń poró iná. Ẹ̀rí, mo rí pé àwọn ìgbìmọ̀ kan gbìyànjú gan láti lọ fomi yẹn, wọ́n lànà fún kó lọ poró ní ìlú Àbújá, ṣùgbọ́n wọ́n mú òfò. Ṣùgbọ́n n tó máa ṣẹlẹ̀ ojú pé ńgbò bá yá, Mẹsáyà ò tí ì sí. Gbogbo àwọn tó ń jà síjọba, tó ń jà síjọba, Mẹsáyà ò tí ì sí. Ẹ rí pé mo máa ń sọ ẹni tó máa jẹ ààrẹ kó tó di kó jẹ́ látàyè Yar'Adua. Kò ń ṣe ayé Yar'Adua nìkan, ẹ má gbàgbé, látàyè Abíọ́lá tí mo fi sọ ní LTV pé ìbò tán dì yìí ó káṣì máa wò ó lọ́lọ́run kọ fún mi. Orúkọ Abíọ́lá gangan òun ni a kọ pé káṣì máa wò ó. Nígbà náà ni mo ní ṣọ́ọ̀ṣì ní ọgbà lẹ́yìn kántì, káṣì máa wò ó ni wọ́n kọ. Ẹ rí pé ọ̀rọ̀ náà bó jẹ́ irọ́ àbóòtọ́, káṣì máa wò náà ni ọ̀rọ̀ náà kó tó di pé àgbèjù sílẹ̀. Látìgbà náà, èmi mo máa ń sọ fún yín títí kan ti Buhari. Ẹ rí àwọn èèyàn, àwọn oníwèé ìròyìn gan wá fún mi lówó nínú ilé pé ta ló máa wọlé. Mo dẹ̀ sọ alákọ̀ọ́kọ́, mo sọ ẹlẹ́ẹ̀kejì fún wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí títayọ tí Ọlọ́run jogún fún mi. Ẹ rí, ṣùgbọ́n lásìkò yìí, mi ò ní sọ ẹni tó bá máa jẹ́ ààrẹ kó wá mi rí fúnra ẹ̀, nítorí pé kò tí ì sí mẹ́sàáyà. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé kí ni ìwúrí mi láti máa sọ? Nígbà tí n bá sọ pé ní báyìí ló máa dé, ó dàbí pé mò ń polongo fún wọn síwájú ìbò. The next thing, wọ́n máa fi ṣe ìbò ni, wọ́n wá di president, á di president náà tán. Mi ò ń ṣe politics kankan. Politics tèmi ni ọmọ Ọlọ́run àti ìgbàlà fún gbogbo ayé. Ṣùgbọ́n nígbà tí n bá ti pariwo lọ́dún kan àbóṣù 6 wípé lágbájá ló máa wọlé, wọ́n wá lò fún campaign. Lọ́tẹ̀ yìí, mi ò ní sọ Bẹ́ẹ̀ ni mo ti rọra sọ fáwọn tó jẹ́ kó gbọ́. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá tọ̀ mí wá ní orúkọ Ọlọ́run, ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, á di president. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà, ẹnikẹ́ni ìyíkéyìí inú wọn tó fẹ́ gbégbá ìbò, mo ti sọ fún yín pé Ọ̀ṣínbàjò wọ́n máa yẹ̀ gbálẹ̀, àbí mi ò sọ? Ọ̀pọ̀lọpọ̀ ló ti kà á tán ti pè mí, ṣùgbọ́n yẹn kọ́ ni mo fẹ́ sọ nísìn. Ẹni tó bá mọ̀ pé òun fẹ́ jẹ president, tó dẹ̀ gbà pé wòlíì Ọlọ́run bẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ sọ fónítọ̀hún kó má fojú kéré mi. Ọlọ́run mi tóbi, ó tóbi, òun lọ àfọbàjẹ́ lórí Nàìjíríà yìí. Gbogbo ohun tí mo dẹ̀ sọ fún yín, kò ní sí kan tí ó máa lọ láláìṣẹ. Wọ́n sì máa change orúkọ Nàìjíríà, ṣùgbọ́n wọn ò lè rí change nsìn. Mẹsáyà yẹn tó bá dé, mẹsáyà yẹn ló máa ṣe. Mẹsáyà yẹn máa bọ́ orílẹ̀-èdè Nàìjíríà, á bọ́ gbogbo tọmọdé tàgbà, á dẹ̀ ṣe dáadáa, wọn dẹ̀ ní rí pa. Onínú rere ni, ó burú sí àwọn ènìyàn ibi, ó dẹ̀ jẹ́ olótìtọ́ sí gbogbo mẹ̀kúnnù pátápátá.
Àti bó lẹni ẹ máa ti wá sí ilẹ̀ Yorùbá ni àbí ní?
Bàbá, ìdí tí mi ti fi ní sọ ibẹ̀ yẹn ni pé ọ̀rọ̀ náà di ọ̀rọ̀ ọjọ́ iwájú, ṣùgbọ́n ènìyàn Ọlọ́run náà tún lẹni náà. Mi tí ì ní sọ bóyá àfáà ni o, bóyá
Pásítọ̀ ni o.
Pásítọ̀ ni o, bóyá oníṣẹ̀ǹbáyé ni o, ṣùgbọ́n mo mọ̀ pé èèyàn Ọlọ́run ni. Èjì ni pé ẹni tá à ń sọ yìí, mi tí ní sọ bóyá Yorùbá àbí Yíbò, ṣùgbọ́n ẹ gbà, ọdún 8 á lọ. Lẹ́yìn ọdún 8, máa sọ fún yín, Mẹsáyà ti ń bọ̀. Kọ́dún 8 tó lọ, máa ti máa sọ pé Mẹsáyà ń bọ̀. Ọ̀rọ̀ ẹ̀ máa yàtọ̀ sí gbogbo ọ̀rọ̀ àwọn oníbò. Ó máa dé, aṣọ pé òun máa bọ́ gbogbo Nàìjíríà ni, ó dẹ̀ máa bọ́ gbogbo Nàìjíríà yìí. Èmi ò rírú ẹ̀ rí o. Á bọ́ tọmọdé tàgbà, á tọ́jú orílẹ̀-èdè Nàìjíríà yìí tayọ gbogbo ẹ̀rí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nísìn, ẹni tó bá mọ̀ pé òun fẹ́ jẹ president, ẹni kó tọ̀ Prophet Dr. Michael Ọlọ́runbẹ Àkàndé Olódùmarè, kó tọ̀ mí wá ní orúkọ Ọlọ́run. Màá kúkú fìjọba orílẹ̀-èdè yìí lé lọ́wọ́. Ìyàlẹ́nu ló máa jẹ́. Màá dẹ̀ súnmọ́ láti lè máa bá a sọ̀rọ̀ wípé ó kì í ṣe mẹ̀sáyà, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run tó bá ń gbọ́ lẹ́nu mi, ìrònúpìwàdà ṣe kí ni á wà, á yàtọ̀ sí táwọn tìwájú. Ẹ wo, ẹ rí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí ni. Ó kù kán ta ilẹ̀ Nàìjíríà. Àwọn kò sí ní gbogbo Nàìjíríà yìí, àìsàn tó ń yọ gbogbo ayé lẹ́nu, àìsàn gbèsè. Kò sí nǹkan kan nísìn tó bá sọ pé òun wá ìrọ̀rùn, àfi tó bá lọ yáwó èlé. Owó èlé, country tán bá ti ń yáwó èlé, wọ́n ti ṣe lòdì sí Ọlọ́run. Ìwé mímọ́ sọ bẹ́ẹ̀. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbìyànjú láti yáyàn lówó èlé àbí kó yá owó èlé. Bẹ̀tì nísìn, owó èlé, alájẹgbádùn náà ń wá owó, alájẹmásùn lówó yẹn jẹ́ fún gbogbo èèyàn. Àrùn rọpárọsẹ̀ òun ló dẹ̀ ló fi ń bá wọn jàgbẹ̀yìn. Ihun tó tún wá lé ní pé àwọn tẹ́ ẹ máa wá ń yá lórí fóònù, àwọn ọmọ òrìṣà náà yá yín lówó. Ẹnikẹ́ni tó bá ti yá wọn tí ò san, tó dàbí ìfà. Arákùnrin kan yá 5 million, kò san. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí í gbàdúrà fún, tó ń fún lẹ́mìí, ni mo rí i pé wọ́n ti mú destiny, wọ́n ti mú ìṣẹ̀dá ẹ̀ lọ sí àárín àwọn òrìṣà. Gbogbo àwọn òrìṣà bá dìde sí mi. Orí ọ̀fẹ́ àti agbára Ọlọ́run ni mo rí tí mo fi borí ogun, kí n tó di pé mo gbé òun náà kúrò nínú àárín òrìṣà. Àwọn òrìṣà wa ń fi yé mi pé ṣé ọmọ Ọlọ́run ni mo pè ní, kò ṣe yá, kò ṣe dúró do àsìkò Ọlọ́run. Ìwọ tó o bá fẹ́ àánú, tọ̀ èmi wòlíì Michael Ọlọ́run bẹ wá lásìkò yìí tí à ń gbà lórí òkè àwẹ̀ yìí, máa gbàdúrà fún ẹ. Bí ìran ayé ẹ ṣe máa rí, máa sọ ihun tí o ṣe, tí ọ̀rọ̀ á dayọ̀, tí aláàánú ó sì fi dìde sí ayé ẹ, tí ò ní rí bákan náà mọ́, máa sọ fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Àánú á tòkè wá, á wá ẹ rí, wàá kúrò. Even àánú tó máa wá ẹ rí gan á ju gbèsè Ìtẹ́ ń yá lọ, o ò ní lè wà bákan náà mọ́. Ṣé kò wá tán? Ẹ kí ló ń pín ẹ lójú tọ́lọ́run ò lè ṣe? Gbogbo orílẹ̀-èdè gbèsè ní, road gan gbèsè ní, títì gan gbèsè ní, ojú irin gbèsè ní, afẹ́fẹ́ gbèsè ní, plane gbèsè ní. Ìfún ìwọ gan, ọjà tó ń tà yẹn, o ò lè purọ́ pé kò ń ṣògbó gbèsè. Nítorí ẹ̀ kò sóòótọ́ mọ́. Ìyàwó lé, kò sí ìyàwó lé kankan tó ṣòótọ́ mọ́. Oníkálukú kan manage ìyàwó ẹ̀ ni. Gbogbo àwọn obìnrin tán ṣí ṣọ́ọ̀bù fún nísìnyí, tán bá ti rọ́kùnrin tó fẹ́ rajà, ẹ̀rí ẹnu kó sọ fún kó máa wá, kó máa wá, kó máa gbà ṣéǹjì. Èmi fúnra mi lọ ra candle lọ́wọ́ arábìnrin kan, candle tó ń tà ní 800 ìkọ̀ọ̀kan, hundred hundred naira, mẹ́jọ ló wà nú ẹ̀. Wọ́n dẹ̀ máa tà ní 750 tó bá fẹ́ ra packet. Mo dẹ̀ ní mo fẹ́ ra packet méjì. Kí ló sọ fún mi? Ó ní 1,000. Ní báwo ló ṣe jẹ́? Mélòó ló wà nú ẹ̀? Ó ní mẹ́jọ. Èlé ló ní kọ̀ọ̀kan? Ó ní ₦100. Àná báwo ló wá ṣe wá jẹ́ 1,000? Kí ló dé tó fowó lé? Ó ní Nàìjíríà. Ẹ gbọ́, the next thing tó máa sọ fún mi, ẹ wo ọ̀gá, you be man, buy it and give me your phone, I will call you. Kí ni yẹn? Kí ló mú wá yẹn? Kò ń ṣokó àgbèrè láti lọ yẹn. Ẹ àná ẹ̀dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nípa àgbèrè lọ́wọ́lọ́wọ́ tí mo sọ fún yín pé lọ́dún yìí títí di ọdún oṣù kẹta ọdún tó ń bọ̀, ìpè àwọn ẹlẹ́mìí òkùnkùn sọ pé àgbèrè làwọn ò fi ṣiṣẹ́, níbi ìbálòpọ̀ làwọn ó gba ògo àwọn èèyàn. Má má jọ gba ògo lọ́wọ́ ẹ̀. Wọ́n tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, má sá fún àgbèrè lọ́wọ́lọ́wọ́. Jẹ́ kọ́kọ́ ẹ tó ẹ, ọkùnrin, jẹ́ kíyàwó ẹ tó ẹ lọ́wọ́lọ́wọ́. Má má jọ gba ògo lọ́wọ́ ẹ̀. Àwọn ẹlẹ́mìí òkùnkùn máa ti pinnu, kò máa sọ̀rọ̀ ṣeréṣeré ń bẹ. Ọ̀rọ̀ tó ń gbọ́ yìí, láti òkè ló máa ti wá. Divine voice of God ni rakatidi mansahelia, ògidì ọ̀rọ̀ láti òkè wá látọ̀dọ̀ Ọlọ́run, tẹnikẹ́ni ò lè yẹ pé kò lè rí bẹ́ẹ̀. Ṣọ́ra, láti last month ló ti bẹ̀rẹ̀ títí di March lẹ̀mí àwọn ẹ̀mí òkùnkùn máa fi àgbèrè ṣiṣẹ́. So tó bá ń wá owó, wá owó sí ọ̀dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ń lani láìsí làálàá. Ó ní èmi yóò ṣàánú fẹ́ni tẹ́mi yóò ṣàánú fún. Jẹ́ kí n sọ fún ẹ, Ọlọ́run ti ṣetán láti ṣàánú fún ẹ. Ó dẹ̀ máa ráàánú gbà. Bó o ti ń gbọ́ mi, ó rí àánú gbà. N tó máa ṣe nítorí kó o lè ráàánú gbà, gbogbo ẹni tó ń wò mí, jẹ́ kí n sọ fún ẹ, a gbé mi kalẹ̀ sórí òkè àwẹ̀ yìí, kò ń ṣe pé kí n kàn máa gbà wẹ̀ lásán, nítorí àwọn tí yẹ pé wọ́n ní oyún tí ó ń ṣẹ́ àbí tí wọn ò róyún ní, nítorí àwọn tó yẹ pé ọkọ wọn ti di mẹ́jọ, wọn sì lè kan, tó yẹ pé wọ́n dẹ̀ ní ìdí egungun ha wọn, ṣùgbọ́n tẹ̀sù ń jẹ wọ́n níyà, àbọ̀kọ ọ̀run tó ń pọ́n wọn lójú. Jẹ́ kí n sọ fún ẹ, o ní ìdí ọkọ tiẹ̀, o ní ìdí aya tiẹ̀, bówó tiẹ̀ ní olùrànlọ́wọ́ kan tá a dìde fún ẹ, ẹ̀rí tá a bá ẹrù yẹn tí kò fi ní rẹ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ ènìyàn tá a fi inú dúdùn tá a fi ṣe ẹ́ lóore. Àánú sì wà. Mo sọ fárábìnrin kan, mo ní kí lọ dé orí ẹ, ní oní 42. Mo ní àánú ló nídìí. Aláàánú dádì, kò sí aláàánú. Mo ní aláàánú pọ̀. In tó jẹ́ kó o fún ìṣẹ̀dá ẹ̀ ló mọ̀. Ení, ṣọ́ra fáṣọ dúdú, ìyẹn number one. Èjì, èmi wòlíì Michael Ọlọ́run bí Ọlọ́run á lù mí fún ẹ, màá dẹ̀ fún ẹ lóròró, òróró ìyanu. Òróró tó wà lọ́wọ́ mi, òróró ìyanu ni. Gbogbo yín lẹ̀ ń gbórúkọ ẹ̀ káàkiri. Ẹ̀rí, mo fún ní òróró ìyanu ní 21 days ní kò lò lẹ́yìn ìgbà tí mo ti ṣiṣẹ́ wòlíì fún ẹ. Tí o ò bá rí aláàánú tá a fà ẹ́ lọ́wọ́ sókè, nǹkan kan ní o. Aláàánú yẹn máa béèrè lọ́wọ́ ẹ pé kí ló fẹ́. Tó bá ń ẹ̀ kó ní kó gbé ẹ lọ tantalizer. In fact, wàá jẹ gbogbo chicken bẹ̀ tán, kò dẹ̀ lè dá nǹkan fún ẹ. Ṣùgbọ́n tí iye bá ṣí, ẹ jọ sà, mo fẹ́ kẹ́ ẹ ṣí ṣọ́ọ̀bù fún mi. Nígbà tó kò pọ̀jọ́ kò pọ̀ṣù, 21 days, 15 days nínú 21 days ló lọ síbi ìgbéyàwó. Jẹ́jẹ́ ló jókòó tó ti ń tóorùn kálánú tó gba pé, "Hello, how are you?" Ṣé òun nìkan ló wà ń bẹ̀ ni? Ṣùgbọ́n Ọlọ́run ṣíjú àánú wò. Nígbà tá láàánú yẹn máa rí, "Hello, pretty." Ẹ rà sà, yes sir. Kí ló tó ń dá sùn? Jẹ́ kán fún ẹ wine. Kí ló kó lọ́dọ̀? Máa bọ̀, má dá jókòó, máa bọ̀ lọ́dọ̀ mi. Níbi tó ti jọ ń sọ̀rọ̀ tó ń fún àyà ara òun náà yá gágá. Kí ló wá dé? Òun ronú ni. Daddy, ẹ wo ọ̀rọ̀ ayé yìí tó kí ló ọ̀dà nǹkan tó wá ń rò yẹn, sọ fún mi, sọ fún mi. Daddy, nǹkan tí mo rò ni mo fẹ́ tajà ọdún.
O fẹ́ tẹ o ṣé òun yẹn ó dà mí fẹ́ rí ìtajà ọdún tí n bá sọ problem yẹn kọ́. Ah, daddy, ó tán, màá rẹ́rìn ẹ̀ rí eyín mi funfun ta èèlò ní gbogbo nǹkan tá à ń sọ yìí. Ló bá dárúkọ pé ẹ tí n bá rí 300,000 yẹn ni. Ah, so 300,000 ló mú ẹ doríkodò. Ó dáa, fún mi l'account ẹ nísìn. Ó dẹ̀ fi 400 lé three, ó jẹ́ lò 700,000 pa nínú account ẹ lórí ìjókòó. Ń ṣe pọ́n travel o. Ó ní ṣé òun lè rẹ́rìn ẹ̀ ń ta ń sìn? Ṣé òun àrẹ́rìn ẹ̀ ń ta? At least òun ti ṣe kọjá kí ni ònídìí àwẹ̀, ònídìí. Òun ló tún sọ fún pé ònídìí àwẹ̀, ònídìí àdúrà, òun ti ṣe kọjá wíṣẹ́. Ṣé òun lè rẹ́rìn ẹ̀ ń ta? Ó kọjá ẹjọ́ sáà, mo fẹ́ tọ̀. Ìyẹn rò pé ń sá lọ ni. Ó bẹ̀rẹ̀ sí gbá mi láago, "Daddy, mi ò rírú, ẹ̀rù ń bà mí o." Mo ní ẹ̀rù wo ló ń bẹ̀? Aláàánú ẹ lórí yẹn. Ìwọ kọ́ ló máa sọ nǹkan tó fẹ́, òun lá máa ṣe fún ẹ nígbà gbogbo, á máa ṣe oore yẹn fún ẹ. Ìwọ ni kó má jẹ afara bí oríṣi àbáná ṣe ń Àfi bí sólóore ẹ̀rí.
Àfi sólóore.
So ó jẹ́ ìyàlẹ́nu fún ìwọ tó ń gbọ́ mi láwọlọ́ lásìkò yìí. Mo fẹ́ kí àánú kó wá ẹ̀rí o. Mi ò gorí òkè àwẹ̀ yìí lásán. Ìwọ tó ń fẹ́ àánú Ọlọ́run, má lọ yáwó gbèsè, owó èlé mọ́. Bó ṣe ń gbọ́ mi, Ọlọ́run ní kí n kìlọ̀ fún yín. Ìwọ tó ní iléeṣẹ́ tó fẹ́ kí iléeṣẹ́ ga, ìwọ tó ń fẹ́, tó ń tajà, tó ń fẹ́ kọjá, ìwọ tó ń kọ́lé lọ́wọ́, ìwọ tó fẹ́ fẹ́yàwó tiẹ̀, ìyàwó tó ní, ìyàwó níyàwó tó gbé sílé ló ń yọ ẹ lẹ́nu, ìwọ tó fẹ́ fẹ́ ọkọ tiẹ̀, ẹ̀yin tẹ́ wà lókèrè, ẹ̀yin tẹ́ wà títí dókè òkun, ẹ pè nọ́mbà yìí nísìn kí wòlíì sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín, kí gbèsè ayé yín máa bẹ̀rẹ̀ sí nítumọ̀, ìran rere tó ń wáyé kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ò ní wáyé asán ní orúkọ Jésù. 0703603738757, sorry, 07036038757 àti 09135642057, 09135642057. Direct number mi ni ẹ máa gbàdúrà fún yẹn ni. Ìwọ tó jẹ́ contractor, àsìkò tó máa gbà sí ayọ̀ ní gbàgbé pé Nàìjíríà ò dá, ayé tí a dá, ìyẹn ló máa fi mọ̀ pọ́lọ́run wà nípa tiẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń bọ̀ níbikíbi ní Èkó yìí ni mo wà báyìí o. Mi ò jókòó sí Ogun State nítorí ojú ọ̀nà yẹn ò dá lógùn State lọ́wọ́lọ́wọ́. Torí ẹ̀ lẹ́kọ̀ọ́ níbí ni mo wà. Bọ́ọ̀lẹ̀ ní Abúlé Ẹ̀gbá, àbó ń gbé mọ́tò ẹ̀ bọ̀ ni. Ẹ̀yin tẹ́ máa ń gbé mọ́tò wá, tẹ́ ń bẹ̀rù àsìkò tí wo lè gbé mọ́tò wá báyìí o. Bọ́ọ̀lẹ̀ ní Abúlé Ẹ̀gbá, láti Abúlé Ẹ̀gbá dé Agbélé, láti Agbélé o lè gbọ́kadà kó sọ pé kó níṣó ní ìyànà police station ní nọ́mbà 24 Rẹ̀mí Ọlágúnjú, àbí kó máa pe nọ́mbà mi kí n máa direct ẹ. Ó dẹ̀ lè gbọ́ mọ́tò, ó lè wọ márúwá láti ìyànà Pájà, sọ pé òun lọ sí Agbélé, bọ́lẹ̀ ní ìyànà police station, nọ́mbà 24 Rẹ̀mí Ọlágúnjú. Mo sì wà lórí òkè èní ní 27 days and then 71 days òun là ń lọ. Gbogbo ẹni tó bá wá ni yóò rí ìyanu. Jésù Olúwa wa, àmín.
Ọ̀rẹ́ tí bọ́lá tẹnu bàbá wa, wòlíì Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́run ìjọ God Liveth Ministry. Ìwọ náà o ti gbọ́ ìmọ̀ràn àtàtà. Wọ́n á rọra rẹ pin, kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. Òòrùn tó wà lókè sì tó aṣọ ọgbẹ. Sáà ti mọ̀ pé ìwọ ni ẹ̀rí kàn lè pe bàbá kí wọ́n sọ̀rọ̀ ìyanu sí ayé rẹ, kí wọ́n náà ó sì ráàánú gbà. Àánú Ọlọ́run kò ní fẹ́ gbálẹ̀ o. Ẹ ṣé tẹ̀ ń fẹ́ tiwa, yòókù tó dẹjọ́ mi, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.